اللهم لك الحمد حتى ترضى ولك الحمد إذا رضيت ولك الحمد بعد الرضا ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Wọn lólùfẹ́ káàkiri ibi tí ẹ ti ń gbọ́ wa, a kí wa káàbọ̀ sórí ètò wa, ètò yín Fiqhu Dalil, tí ń dẹ́sẹ̀ tí gbọ́ wa láti iléeṣẹ́ Radio Lagos 107.5 FM tiwantiwa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé Al-Hidayah Islamic Foundation ló ń ṣe onígbọ̀wọ́ ètò yìí ní iléeṣẹ́ wa ń bí. Ní gbogbo ìgbà ni a máa ń gbọ́ wáàsí, àwọn àkànṣe ní tòní tó rà láǹfààní láti pè wọlé tá a sì gbọ́ fún 30 ìṣẹ́jú. Àwọn sheikh wa Fadilatu Sheikh Kamaldeen Yunus Akorede Hafizahullah ti wà ní ilé agodo pẹ̀lú wa lónìí ní fètètè. Ẹ láǹfààní láti pè wọlé tó bá tó àsìkò. Àkòrí tí wọ́n fẹ́ bá wa gbéyẹ̀wò lónìí ní Asbabul Amni, àwọn ìlànà wo la gbà tí a fi ní ìfọ̀kànbalẹ̀ ní orílẹ̀-èdè wa àti àwọn àǹfààní wo ní bẹ́ńlẹ̀ tó yẹ kí mùsùlùmí mójútó. Ẹ jẹ́ á tẹ́tí kọ́lọ́run ọba aláàjẹ́ ó ṣe wá láǹfààní. Hayyakumullah Sheikh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi ala kulli hal. Wassalatu wassalamu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahabihi ajma'in. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba wa, ọba Allah. Adúpẹ́ lérí gbogbo òṣìṣẹ́ tá a wà. Gbogbo bí kálukú bá ṣe bá rẹ̀ lásìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, kó sá máa sọ pé alhamdulillah. Kò sígbà tá a ní máa dúpẹ́ fún Ọlọ́run, torí kò sígbà tọ́lọ́run ọba Allah máa ṣàánú wa, kò sígbà tí ó máa kẹ́ wa. Bọ́lọ́run ọba Allah bá mú èyí tí ń pa wá lẹ́rìn wá, ń ṣàánú wa ni. Bọ́lọ́run bá tún mú kejì wá, àánú rẹ̀ ti kọjá lérí wa ni. Bí ó bá ṣàánú wa, yóò pa wá rẹ̀ ni. Torí pé ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀ lórílẹ̀‐èdè yìí jẹ̀mọ́. Àwa dúpẹ́ fọlọ́run ọba tọ́lọ́run ní kọ́ mọ báyìí. Tàwọn ìlú mi tún ju tiwa yìí lọ táwọn náà ń bá yìí. Adúpẹ́ lérí gbogbo òṣìṣẹ́ tí kálukú wà, gbogbo wa pátápátá abẹ́lẹ́ nínú àánú rẹ̀ kọ́lọ́n mọ́sá ìsọ̀rọ̀ wa nírọ̀rùn.
Àmín.
Aṣàdúrà fún gbogbo àwọn olórí wa, aṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa, aṣàdúrà fún àwọn òbí wa, aṣàdúrà fúnra wọn náà, aṣàdúrà fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí kọ́lọ́n wọn láàánú ẹ̀, kọ́lọ́n mọ́sá àjẹ́ aláṣeyọrí.
Àmín.
Ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run àánú Ọlọ́run kó bó òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad, kó bá gbogbo àwọn sàhábà rẹ̀ pátá, àwọn ọyọ̀ kan lẹ́nu àwọn sàhábà, gbogbo sàhábà pátápátá, àti gbogbo àwọn aráalé ànábì pátá láì yọ nìkan lẹ́nu.
Sallallahu.
Ọlọ́run wọn láàánú ẹ̀ kó bá wa kẹ́ gbogbo wọn àti gbogbo àwọn ẹni rẹ̀. Ẹ̀yọ́ màyá mi, èyí tí a fi bá ní sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí, òun náà ni asbabul amni wal barakati fil biladi. Àwọn nǹkan tí èèyàn máa ń ṣe tí ọkàn bá balẹ̀ nílùú mọ́, tílùú ọba rọgbọ, tó jẹ́ pé oore tọ́lọ́run fi sílùú, oore yẹn wà ń bẹ̀ o, àmọ́ kò tó wa lọ́wọ́. Kò sílùú kan tọ́lọ́run bá aláàdá tọ́lọ́run ọ̀dà provision wọn sínú ilẹ̀ wọn. Ọlọ́run ọba aláàdá gbogbo ìlú kan, ó sì dá provision nǹkan tí ó mú wọn sẹ̀mí rọrùn, tí wọ́n fi ráyè sìn lọ́wọ́n ọba kan tó wá bọ́lọ̀. Nítorí wá kù ni pé bó làwọn tí a kó lé lọ́wọ́, bó ni wọ́n sì máa mú fáwa tí àjọmọ lẹ́yìn. Àwa tá àjọmọ lẹ́yìn náà, bó làwa náà sì ní máa ṣèkà fúnra wa. Ibi nǹkan ti dàrú nìyẹn. Oore Ọlọ́run ọba kò yẹ kó bò nílùú kọ̀ọ̀kan. Gbogbo oore ìlú yìí tí ó ti bọ́ mọ́ wa lọ́wọ́, kọ́lọ́mọ́sá dá padà fún wa.
Àmín.
Àbí Allah nínú àánú rẹ̀ àti agbára rẹ̀, kọ́lọ́mọ́sá ṣe wá lórí rẹ̀. Al-ghayatul uzma min khalqil insi wal jinn. Gbogbo wa pátá lọ́kùnrin lóbìnrin, ẹ̀já lọ lè mọ̀ yìí pé ayé tá a wá yìí kí la wá sí ń bẹ̀. Ìdí pàtàkì tọ́lọ́run fi dá wa sílé ayé, òun náà ni illa li ibadatillahi wahdahu la sharika lah. Òun náà ni ká wá sin Ọlọ́run ọba lẹ́yọ̀ kan. Walan tatahaqqaqa al-ibadatu illa bil amni wal khair. Ìjọsìn yóò wá lè rọrùn àfi kí ọkàn balẹ̀. Lẹ́yìn náà kí oore kó wà lọ́wọ́ wa. Oore náà ni arísìkí tá a fi jẹ, tá a mu, tá a fi wọṣọ, tá a fi kọ́lé, tó jẹ́ pé yóò jẹ́ kí ìjọsìn rọrùn fún wa. Allah subhanahu wa ta'ala sọ nínú Qur'an Karim, a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní huwa alladhi khalaqa lakum ma fil ardi jami'a. Ọlọ́run bá ní gbogbo tẹ́rí tí mo dá sí orí ilẹ̀ yìí, mo dá fún ẹ̀yin ọmọ èèyàn, ẹ̀yin ni mo dá fún. Ó wá dá wa fún ẹ̀sìn. Gbogbo tọ́lọ́run dá fún wa yìí, ìwọ̀n ń bẹ lérí ilẹ̀, àmọ́ ìyà, wàhálà, fìtínà, ebi, àìfọkànbalẹ̀ náà ni ó tún wá wà nínú àwùjọ wa. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀?
Yóò dá kẹ́ni kọ̀ọ̀kan wa kí ká lè ṣàkíyèsí náà Al-Qur'an, torí Al-Qur'an ní tírà Ọlọ́run, òní ìwé Ọlọ́run ọba tí Ọlọ́run ọba Allah sọ̀kalẹ̀ fún wa tí ó fi tún ayé wa ṣe. Ọlọ́run ọba ní Taha ma anzalna alayka al-Qur'ana litashqa. Ọlọ́run ọba ní aráàfin méjèèjì yẹn kò sẹ́nìkan tó mọ̀ túmọ̀ Taha, kò sẹ́ni tó mọ̀ lẹ́yìn Allah nìkan. Ọlọ́run fi dá àwọn Lárúbáwá lágara ni. Ọlọ́run láà sọ Qur'an kalẹ̀ kẹlẹ̀ bá dó lórí ibu. Ìtumọ̀ ni pé a sọ Qur'an kalẹ̀ li sa'adatil bashar, kí àwọn ọmọ èèyàn kalẹ̀ bá dó lórí rẹ̀. Nínú Al-Qur'an náà ni solution wa, torí pé ìdààmú ti dé báyìí. Ẹni bá ní ìdààmú òde, à ń tara wa ni. Nílùú wa ní Nàìjíríà yìí tá a jọ wà yìí, àwọn olówó ń pariwo, wọ́n ní ìlú ọ̀rọ̀ gbọ́. Àwọn tálíkà ń pariwo, wọ́n ní ìlú ọ̀rọ̀ gbọ́. Àwọn eléri, àwọn náà sọ pé àwọn òdòdó tó ẹ̀ mọ́. Àwọn aráàlú, àwọn sọ fún wọn yìí pé ọ̀yá kẹ́ ti ṣe nǹkan báyìí. Bá a ṣe wà ṣe àti níra wa sínú. Ìjà ń bẹ láàrin àwa àti gbogbo àwọn tọ́lọ̀ ń kó ọrọ̀ ìlú ilé lọ́wọ́. Ìdí sẹ́rí àwa sọ ni pé ẹ má ṣe protest, ẹ sì má digun jà wọ́n. Àmọ́ ẹ jẹ́ wọ́n mọ̀ pé yà ń jẹ yín, ẹ má dákẹ́. Ẹ̀yìn àwọn tó bá nílà káyìí láàrin yín, àwọn hukama, ulama, du'at, a'imma, ghayril mudillin, ẹ̀yìn àwọn aṣáájú, àwọn èèyàn tó ní làákàyè, kí wọ́n lọ lè bájọba, kan lè ṣàlàyé fún wọn pé ráìsì tí wọ́n, ẹja tí wọ́n, ẹran tí wọ́n, àwọn nǹkan tá a fi ń kọ́lé kò sí rà mọ́, gbogbo nǹkan tí wọ́n. Ọgbọ́n olówó á dá sí jama. Òun náà ní kí àwọn tí wọ́n jẹ́ àwọn olórí wa káwọn náà gbọ́rọ̀ sáwọn tá a bá yàn lọ. Àwọn tá a sì yàn lọ yìí kọ́ mọ̀ jẹ́ àwọn tí wọ́n fẹ́ lọ lè máa ṣàbòsí fún wa. Ó jẹ́ pé ìta ara wọn ni wọ́n lè ṣe kíni, iná ni wọ́n lọ lè jíṣẹ́. Eléyìí ó ní ìgbésẹ̀ àkọ́kọ́. Tá a bá ní ká má ṣe protest, kò dáa, torí wàhálà ni máa ń fà. Inú olórí òsì nínú tẹ́ ẹ bá ń ṣe ní máa padà dógun ni, ogun ó padà ṣẹlẹ̀ ńlù, àwa ní lójú tó gbogbo ẹ̀ mọ́. Ẹ má jẹ́ àgbègbè ọ̀nà àbẹ̀wọ̀n, ṣẹ̀ríà ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, àwọn tí wọ́n bá ń bá sọ̀rọ̀ nínú àwọn olórí wa, káwọn náà kí wọ́n listen sí wa, kí wọ́n ara ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ́ lọ́mọ́sẹ̀ ṣàánú wa. Ẹni bá ní kọ̀ọ̀kan àwọn irọ́ nípa olówó ń sáká, tálíkà náà ò sinmi. Gbogbo iṣẹ́ kò lójútùú mọ́. Gbogbo àwọn tí wọ́n gba sálárì, sálárì ọ̀ka tí wọ́n ń jẹ, tí wọ́n ń rà mọ́. Alákọ̀ọ́kọ́ nínú asbabul amn wal baraka fáwa àtàwọn olórí ni o. Àwa tá à ń bẹ ní Nàìjíríà, gbogbo wa pátá, Ọlọ́run bá aláǹbá wa sọ̀nà Al-Qur'an. Ìpè alákọ̀ọ́kọ́ nínú àwọn tí ó jẹ́ kọ́kàn wọn balẹ̀, a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run bá ní wala yubaddilannahum min ba'di khawfihim amna. Ọlọ́run bá ní bí àyà bá ń já wọn, á padà fi wọn lọ́kàn balẹ̀. Ya'buduna ní ntí ó jẹ́ kí ọkàn wọn balẹ̀ ni pé ká máa sìn mí nìkan, kì í jẹ́ pé ká máa ṣẹ̀sìn lásán. Ó ní ya'buduna ní kí wọ́n máa sìn mí Allah, wala yushrikuna bi shay'a, kí wọ́n sì máa mú nǹkan kan tí wọ́n máa sìn papọ̀ mímí Ọlọ́run. Ṣíríkù lákọ̀ọ́kọ́ bá jà. Ọlọ́run ní tá a bá ti fẹ́ kóhun yí ìgbà padà fún wa, gbogbo ohun tí ń ní í ṣe pẹ̀lú òrìṣà, ká máa mú nǹkan míì lọ́lọ́run, ká máa béèrè nítorí ká máa béèrè lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́ ẹ̀, ká máa ṣe nǹkan míì, ká gbára lé nǹkan míì, ká gbọ́ nǹkan míì gbọ́ yàtọ̀ sọ́lọ́run. Ọlọ́run bá ní ká jìnnà sí. Suratu Nur, Quran 24 verse 55. Ẹlẹ́ẹ̀kejì, taqwa Allah azza wa jal, ìbẹ̀rù Ọlọ́run ọba min al-hakim, lọ́dọ̀ àwọn tí wọ́n ń darí wa, wal amilina ma'ahum, àti gbogbo àwọn tí ń bá wọn ṣiṣẹ́, àti gbogbo àwọn tí wọ́n yàn. Ojú ìjọba ò lè tó gbogbo nǹkan. Kálukú tí wọ́n ń ṣèjọba títí ẹ̀ nínú ọ́fíìsì tí ìjọba bá fi sí, kálukú ń dára tó wù, kálukú ń han ẹni tó bá wù lé mà. Wọ́n máa wá parí gbogbo ẹ̀ mọ́jọba pé ìjọba ló ní káwọn ṣe. Ọ̀tọ̀ sí ní tíjọba rán, ọ̀tọ̀ ní tí ń ṣe. Ọlọ́run ní walaw annahum amanu, Ọlọ́run ọba ní tí wọ́n bá lè gbàgbọ́ ni, wattaqaw, tí wọ́n sì bẹ̀rù Ọlọ́run, lafatahna alayhim barakatin minas samai wal ard. Àwọn Ọlọ́run ọba á mọ̀ sí ọ̀nà fún wọn, á sí àlùbáríkà látòkè sánmà àti nínú ilẹ̀ tí gbogbo nǹkan rọrùn. Walakin kadhabu, àmọ́ wọn ò gbọ́ Ọlọ́run lódodo, wọn ò ní gbàgbọ́, wọn ò sì bẹ̀rù Ọlọ́run. Fa akhadnahum bima kanu yaksibun. Nígbà orí bẹ́ẹ̀ làwọn Ọlọ́run náà làwọn gbá wọn mú pẹ̀lú iṣẹ́ ibú tí wọ́n ń ṣe. Suratul A'raf aya 96. Ọlọ́run ọba ní tá bá ti bẹ̀rù Ọlọ́run ọba, àlùbáríkà ó dé, gbogbo nǹkan rọrùn. Ìbẹ̀rù Ọlọ́run ọba fáwọn tó ń darí wa, ìbẹ̀rù Ọlọ́run ọba fún gbogbo àwa tí wọ́n fi sọ́fíìsì kọ̀ọ̀kan náà àwọn ọ́fíìsì ìjọba, ìbẹ̀rù Ọlọ́run ọba fún gbogbo àwa tí a jẹ́ òṣìṣẹ́, ìbẹ̀rù Ọlọ́run ọba fún gbogbo àwa tí wọ́n yàn ní Olùmójútó ààbò ìlú, àwọn tí wọ́n ń dáàbò bò ìlú, àwọn náà gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn tí wọ́n ń dájọ́, àwọn náà gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. Ọ̀daràn ò ní dáràn àfi tó bá fọkànbalẹ̀ sí pé ẹni tí ń dájọ́ ò ní dájọ́ òdodo. Ọ̀daràn ẹ̀mí rẹ̀ balẹ̀ tó bá ti rí àwọn agbófinró táwọn náà bá ti bàjẹ́, ẹ̀mí rẹ̀ balẹ̀ wípé tóun bá ti ṣe òun ṣe gbé. Ẹlẹ́ẹ̀kẹta, tahdhirul ulama wal a'imma, gbogbo àwọn àfáà mọ́ṣáláṣí àti gbogbo àwọn àfóhùn wàásì ká má dákẹ́, torí pé òkùnkùn ti kùn débi pé àwọn èèyàn mọ́ tó yẹ kí wọ́n ṣe láyé mọ́. Àwọn èèyàn ní problem, solution fún problem wọn, wọ́n ready láti fi sílẹ̀, wọ́n ready láti ṣe é. Nínú àwọn crime tí ń bẹ lérí ilẹ̀ Ọlọ́run ọba tá à ń ṣe tí wàhálà fi dé, òun náà ni pé qatlu nafs, àwọn èèyàn ń dẹ̀jẹ̀ lẹ̀. Wọ́n tún gbá eré èèyàn lọ́wọ́ ìmáàmù kan ní Ìkòròdú, eré èèyàn lọ́wọ́ ìmáàmù. Tọ́ nígbà ìmáàmù bá ń gbé eré èèyàn, kí ló tún kù mọ́ jẹ̀mọ́? Ká gbìyànjú gbogbo àwa tá à ń dẹ̀ tẹ́jẹ̀ bá ti ń dà á lẹ̀ títí àwọn èèyàn títí wọ́n ń pa wọ́n, ìlú ò ní rọgbọ. Ẹlẹ́ẹ̀kejì, sarikatul al-mal al-am, ká máa gbé owó ìlú. Kálukú ń dìde, òun náà fẹ́ débẹ̀, ó fẹ́ lè gbé owó ni. Gbogbo ẹni tó bá ti láníyàn pé òun lè jà lú yìí ló lè, kò ní sinmi. Ẹni bá kún lọ́wọ́ gan kò ní sinmi, kọ́dà àfáà tí ń ṣàdúrà fún òun ní sinmi, nítorí pé olè òun náà ni lọ́pọ̀ jù nínú àwọn tí Ọlọ́run kó àrísìkí wa lé lọ́wọ́ ní ìlú fi le tó báyìí. Owó ń bẹ o, ó wà lọ́wọ́ àwọn èèyàn ni o, àwọn èèyàn há mọ́wọ́ ni. Tí wọ́n bá tú àwọn èèyàn di jáde, ẹ̀rì pé owó ń bẹ ń lù. Ẹ̀bọ́ kan ló jáde ní 4 trillion láìpẹ́ ìjàmbá. Ẹ dákun torí tọ́lọ́run ọba wa, tá a bá ti ní a máa ṣòṣèlú olè láà máa fi jẹ, a máa fi jà, ìlú ò ní rọgbọ. Akìlò rìbá, owó èlé. Tá a bá ti ní a máa gbowó èlé, tálíkà ya 1 million, àníkọ́ wá fi san 1.2, gbogbo business tó jẹ gbogbo àti profit 1.1, kò tiẹ̀ tó owó tó fi ṣòwò gan mọ́. Àwọn tọ̀hún sì gba 1.2 tí wọ́n lọ́wọ́ ẹ̀. Akọlò rìbá, owó èlé, ìlú wọn tí wọ́n ti ń gbọ́ owó èlé, tí wọ́n ń jẹ owó èlé, kì í rọgbọ. Wàlúmẹ́sìrì, tẹ́tẹ́ títa, gbogbo àwọn bẹ́ẹ̀tì bẹ́ẹ̀tì yẹn, gbogbo tó fà á tí nǹkan fi dàrú nìyẹn. Zina, ká máa ṣàgbèrè ní gbogbo weekend, hòtẹ́ẹ̀lì yóò kún fọ́fọ́, ìyàwó ilé, àwọn lọ́fíìsì káàkiri oríṣiríṣi. Al-khumur wal mukhaddirat, ká máa mutí, ká máa dálé ọtí lẹ̀, kílé ọtí ọ̀pọ̀ lù, àwọn èèyàn máa mutí àmutọ̀ ara, ká máa mú mú kú mu. Gbogbo àwọn ilé ìkẹjẹ kiri ó pé bí ọba ti pé yóò máa ṣẹlọ̀ ni. Nínú àwọn asbabul amn, mọ́dù yadil auni minal agniya as-sadaqa, gbogbo àwọn tọ́lọ̀ ń kẹ́, ká má dá ọ̀rọ̀ ìlú ìdájọba nìkan. Ipa ìjọba ò lè ka. Ọ́fíìsì tíjọba sílẹ̀ fáwọn ọmọ ìlú tí wọ́n ti ṣiṣẹ́ kò tó àwọn ìdajì nínú àwọn tó wà nílùú. Aláti gbìyànjú kọjá pé gbogbo àwọn tọ́lọ̀ ń kẹ́ láàárín wa àtàjẹ́ mùsùlùmí, ká máa yọ zakati wa. Ọlọ́run bá ní wa atuhum min malillahi alladhi atakum. Ọlọ́run bá ní nínú owó táwọn Ọlọ́run bá ta fún yín, ẹ fáwọn náà ń bẹ̀. Ọlọ́run wá ní nínú owó òun, Ọlọ́run ò pé owó tí yín tí tó bá ti dá yín lákẹ́sìn, tẹ́ bá ti dákẹ́ tẹ́ sọ̀rọ̀ mọ́ sí, owó yẹn ti kún tí. Ọlọ́run bá ní ẹ ṣàánú àwọn tí ò ní. Suratu Nur, Quran 24 verse 33. Ọlọ́run bá ní alladhina yunfikuna fi sarra. Ọlọ́run bá ní àwọn ẹni rere láàárín yín, òun náà làwọn tí wọ́n ń ná nígbà tó wọ́pọ̀ lọ́wọ́ wọn, wad-darra, tí wọ́n tún wá ń ná lásìkò tí ìlú le tó wọ́pọ̀ lọ́wọ́ wọn. Wal kadhimina al-ghayza wal 'afina 'anin nas wallahu yuhibbul muhsinin. Tí wọ́n ń sàmójúkò fáwọn èèyàn, tí wọ́n sì ń gbé bínú mi. Ọlọ́run bá láwọn ẹni rere ni wọ́n nífẹ̀ẹ́ wọn. Gbogbo ẹni tó bá fẹ́ bọ́ sáàrin àwọn ẹni rere yìí nínú àwọn tó Ọlọ́run kẹ́, ká bá a ṣe ń ná nígbà tó ọ̀pọ̀ lọ́wọ́ wa, ká rọ́jú ká máa ná nísìn náà. Nísìn tó dé kálukú ń ṣòwò ní àmọ́rú profit tá a jẹ mẹ́. Kálukú kan bẹ́ẹ̀ lé ayé inú òkùnkùn ká bá yé lọ. Nínú kẹ̀kẹ́ tó náà, ẹ̀jẹ̀ á máa ṣe sàárà fáwọn èèyàn, yóò jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ ó wà nílùú. Torí bá ti pa àwọn èèyàn, gbogbo èèyàn kò ní mánì. Bí bá ti pẹ̀lú mí, yóò digun jalè, yóò máa dáná, yóò máa fọ́lé. Suratu Ali Imran aya 134. Lẹ́yìn náà, à ń pè àkíyèsí sí gbogbo àwọn tọ́lọ́run ní kọ́rọ̀ kan tí wọ́n láǹfààní láti pèsè iṣẹ́ fáwọn èèyàn. Bóyá ní ìjọba láwa ni, àbí àwọn companies tí tọ́lọ́run ní ká kọ́, àbáwọn iléeṣẹ́ aládàáni, ká jẹ́ kí iṣẹ́ pọ̀ fáwọn ọ̀dọ́. Lẹ́yìn náà, gbogbo àwa tí a jẹ́ ìmáàmù mọ́ṣáláṣí, akírun tán, ẹnìkan dìde ó lè jẹun, ẹnìkan dìde ó wà mọ́ṣáláṣí kò rí tí ó jẹ. Al-a'malul khairiyya, charity, ọ̀ràn èèyàn ní káwa náà máa ṣe tipa wa bá ká nínú mọ́ṣáláṣí. Látara bẹ́ẹ̀, ìfọ̀kànbalẹ̀ yóò lè ṣe kíni, yóò lè wà nílùú.
Ẹlẹ́ẹ̀kẹrin, al-ihtifathu ala ni'amillah. Gbogbo wa pátá, gbogbo ìdẹ̀ra Ọlọ́run tọ́lọ́run ṣe fún wa, ẹ jẹ́ á sọ, ẹ má jẹ́ á fowó ṣòfò. Ọlọ́run bá ní fakafarat bi an'amillah. Ọlọ́run ní mo sì wá kẹ́ wọn, wọ́n waste owó, wọ́n waste gbogbo àwọn property tí mo fún wọn, wọ́n náwó fọlọ́rin, wọ́n fowó ta tẹ́tẹ́, wọ́n sàn fowó ṣòfò. Àwọn yẹn lọ lè ra omi, àwọn yẹn ọ̀rá lẹ̀ mọ́ omi wọ́n rà, wọ́n wà fílẹ̀, wọ́n sì wá bẹ̀rẹ̀ foundation. Ọlọ́run bá ní gbogbo ẹni tí bá ti ń waste ìdẹ̀ra Ọlọ́run, fa adhaqaha Allahu libasal ju'i wal khawf. Ọlọ́run bá ní ebi ọ̀padà pa wọ́n, wal khawf àdáyàjá wọn, bima kanu yasna'un. Ẹ̀mí wọn ní balẹ̀ látara ṣe ibú tí wọ́n ń ṣe. Ẹ má jẹ́ àfọ oúnjẹ ṣòfò, oúnjẹ tó bá ti lè jẹ tá má ṣe é. Àdúà pápá ń bá rí bẹ̀ ọ̀nà làdúà. Ẹ̀yọ́ mayami, Anabi Ibrahim ní wa idh qala Ibrahim rabbi ij'al hadha baladan amina. Ọlọ́run gbé ọ̀rọ̀ yẹn wọn ní Kùránì pé Ibrahim ọbẹ̀ Ọlọ́run fún ìlú wọn ni, ìlú Maka. Ó ní ìwọ Ọlọ́run mọ́sà fìlú ìlọ́kànbalẹ̀, ìwọ Ọlọ́run mọ́sà fìlú ìlọ́kànbalẹ̀, warzuq ahlahu mina thamarati. Ọyẹ mọ́sà rọ̀ wọ́n lọ́rọ̀ tí wọ́n máa jẹ tí wọ́n máa mú. Suratul Baqara àyà 126. Àdúrà tí ń fún wa ẹ̀yọ́ mayami tá a máa ṣe, wọ́n ní tí nǹkan bá le tí ó bá lójútùú mọ́, pé ànábì rẹ̀kọ́mẹ́ndì fún wa. Ànábì ní tẹ́yìn bá ń ṣe orí ayé kò ní bọ́ fún yàn, orí ákhírà náà ọ̀run Ọlọ́run ó ṣe fún yàn. Ó náà ní Allahumma gfirli warhamni wa'afini wahdini warzuqni. Allahumma gfirli warhamni wa'afini wahdini warzuqni. Allahumma gfirli, Ọlọ́run foríjì mi, warhamni, ṣàánú mi, wa'afini, fún mi lálàáfíà tẹ̀mí àjẹtara, wahdini, gáìdì mi, fi mí mànà, warzuqni, wá fún mi lárísìkì. Rawahu Muslim. Àdìsí authentic àdìsí. Bí wọ́n ti ń ka márààrún yẹ, ọ̀rọ̀ rẹ̀ yọ̀ rọrùn. Ó sì òkè nǹkan le tó ń lò, Ọlọ́run máa fa tiẹ̀ yọ fún nǹkan bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run yìí sì gbọ́lédé rahma rẹ̀ gbogbo ojoojúmọ́ ní sọ̀kalẹ̀ lọ́mọ́sá darí ẹ̀ sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Wa jazakumullahu khaira wa barakallahu fikum, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Alaikum salam.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah.
Alhamdulillah.
Ètò náà ń lọ dáadáa bí Allah ṣe kọ́.
Alhamdulillah.
A dẹ̀ kí gbogbo lẹ́yìn ìgbà tá a ti dúpẹ́ fún Allah, a kí gbogbo àwọn olólùfẹ́ àti gbogbo àwọn tí wọ́n ń dá sí ètò náà. K'Ọlọ́run kó bá ní san wọ́n ní ẹ̀san dáadáa.
Àmín ya
Ṣùgbọ́n gbogbo ìgbà ohun tá à ń bùkátà sí, òun náà ni àfisọ́kàn àti ìkúnlọ́wọ́. K'Ọlọ́run kó máa lékún àánú rẹ̀ lórí gbogbo wa. Náà.
Jazakumullahu khairan.
Wa antum.
Ká tó lọ, ó ṣeé ṣe kára láwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ní ìgbà àkọ́kọ́ nínú tọ́rọ́kọ́bọ̀ tí ń bẹ lọ́wọ́ wọn náà tí wọ́n fẹ́ dé nǹkan mọ́lẹ̀ níwájú Ọlọ́run.
Náà. Náà.
Kọ́lọ́run bá láwọn ṣẹ̀ṣẹ̀ ẹ fún wa ní àkáǹtì, inshallah.
Inshallah. Náà.
Sheikh Abdulkareem, mi ò fẹ́ gbàgbé account details fáwọn tó fẹ́ ṣe ìrànlọ́wọ́ owó fún ètò.
Náà, lórí ti account details yẹn, a bùkátà sí kí àwọn èèyàn kí ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá. Gbogbo àwọn tá a ti ń dá sí tẹ́lẹ̀, k'Ọlọ́run kó túbọ̀ ṣe àlékún.
Àmín.
First Bank, òun náà ní 2036051119, lẹ́ẹ̀kan sí 2036051119. Al-Hidayah Islamic Foundation òní orúkọ àkáǹtì yẹn.
Ẹ bá mi pe àkáǹtì yẹn lẹ́ẹ̀kan sí.
2036051119. Náà.
Kí ni báńkì yẹn?
First Bank.
First Bank.
Inshallah.
Al-Hidayah Foundation.
Islamic Foundation. Náà.